Lórí ọ̀rọ̀ 5 million tí Chief Kọ́lá Olóòtú sọ, nítorí Ọlọ́run, tẹ́ lọ pàdé ìjọ kan tẹ́ ẹ̀ mọ́jọ́ náà, kí lẹ rí sí i?
Ẹnìkan kò sọ̀rọ̀ kankan fáwa, tàbí bẹ́ẹ̀ mi náà ṣe ń gbọ́ ní orí rédíò láti ìjẹta táwọn èèyàn ń pè mí kí ló kú oríire. Àbá kankan sọ̀rọ̀ owó kankan fún ẹnìkan kan bá wa dá májèlú owó kankan. Àwọn ọ̀rẹ́ nìkan kan ní ìrí gbọ́, kò sẹ́nìkan kan tó sọ fún wa pé òun fún wa níye kan, kò sí ẹnìkan kan.
Ìbò ni bàbá Kọ́lá Olóòtú tí wọ́n á gbọ́ yẹn?
Èmi àwọn bí wọ́n ti gbọ́ orí burúkú tí wọ́n sọ ọ́ ká láti gẹ̀ẹ́ta.
Ẹ bá sì pé.
Bẹ́ẹ̀ ni, tọ́lá gbàlagbà ni wọ́n bẹ̀rẹ̀ káwọn ọmọ ṣe ní eléyìí. Tí ẹ̀ bá lè tún nǹkan ṣe, mo tún wí, ẹ máa gbọ́ kẹ́ ẹ wí pé mo wí bá. Tẹ́ ẹ̀ bá lè tún nǹkan ṣe, èyí bá nǹkan jẹ́ ẹbí mọ̀ tí yín. Tẹ́ ẹ bá sì rò ó ìdílé ìtọ́lọ́run fi sẹ̀sán lórí nǹkan mi tí yín. Ẹnì èmi ọ̀rẹ́ nìkan kan o, ọmọ mi ò sì rẹ́ nìkan kan, kò sì gbélé àbá kankan. Ilé èèyàn tí a ní ń gbé, bí ẹbí wa ní ń gbé nígbà tí wọ́n lé ẹ̀yìn ìyàwó náà sọ pé kò níbi tí ó pèsè á ní níbi tí ó pèsè ọ̀nà ẹbí ilé ẹbí tí ẹ lọ́mọ tèmi ń gbé o. Ẹnìkan kan fọ́ sọ̀yà fẹ́mi o, mùsùlùmí kankan ò sí fọ́ sọ̀yà kankan àti lọ́ọ̀bì kankan lẹ́yìn ibi ìgbà tá a bá sì wálé lẹ́yìn ká wá kí ìrun jímọ̀ ká lọ, ó tún parí. Kò sí nǹkan kan tá a ṣe é bí àwa àwọn ìríra gan. Lẹ́yìn bàbá wa kírun báyìí, àwọn ọ̀rẹ́ ti sọ lọ pátápátá ibi tí wọ́n sọ jáde o. Kò sẹ́ni tó promise ọmọ tèmi ní nǹkan kan, àyàfi gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ bàbá ń dídí àánú sọmọ mi.
Màmá, Ọlọ́run ti ẹ̀dìdì àánú sí i, torí wípé ṣe rí gẹ́gẹ́ bá a ṣe ń sọ Muyideen, ẹ̀sìn Islam, mo tó ń sọ, gbogbo ayé ń gbọ́ yìí o, kìí ṣe ẹ̀sìn pé nítorí fún mi ń kọ́ o. Kò sádéhùn kankan, ṣùgbọ́n tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa dáṣọ ọ̀rọ̀ mùsùlùmí ọ̀dà sọ̀rọ̀ ọ̀. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa bàṣírí mùsùlùmí ó bàṣírí ẹ̀. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa fún mùsùlùmí lóúnjẹ ó fún ọ lóúnjẹ. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa gbé iṣẹ́ alálùbáríkà téèyàn ó lè bọ́ ìyàwó, bọ́ ọmọ, bọ́ ẹbí, bọ́ ará, yóò gbé fún ọ. So ọba tí máa kọ́lé ní mùsùlùmí lórí yóò kọ́ fún ọ. Ṣùgbọ́n ẹnì kankan ò promise ẹ pé ń wọ àbí mo bá ọ kéde owó. Tó bá yẹ kó bá kéde owó, ẹ̀yin èèyàn ti máa ṣe bórí platform náà rẹ̀ ti gbọ́. Mò ń gbé sí orí platform fún ìgbà àkọ́kọ́ nsìn. In tó dẹ̀ fà á, òun ni in tó fẹ́ jọmọ́ ìgbà Ìsìláàmù ló kọjẹ́ tí bàbá Kọ́lá Olóòtú sọ pé àwọn àfáà kan ní ẹgbẹ́ o, àwọn mùsùlùmí kan ní ẹgbẹ́ ọ̀dọ́ o, alájà kan sọ pé tí ọba lè mutí fún oṣù 6, ìbá mùsùlùmí ló kọjá nìyẹn náà. Àlàájá kẹkẹ ọ̀rọ̀ yẹn sìn yóò jọ bí ẹni pé mùsùlùmí èéfì yẹn tí condition kò tó ṣàánú èèyàn. Mùsùlùmí tó bá fẹ́ ṣàánú yóò ṣàánú ní ẹ̀sìn tí wọ́n sọ pé ẹ máa gbé yẹn condition. Ó nọ́mbà ká sọ wípé Muyideen mọ́ mutí mọ́, mọ́ ta tẹ́tẹ́ mọ́, mọ́ ṣègùn ẹ̀ mọ́. Ẹnìkan send clip kan sí mi kó tó di wípé mo wá jímọ̀, ìyẹn gẹ́gẹ́ ó wá fọ́ mi lórí gan. Clip yẹn ẹnìkan ló ṣe, ẹni àwọn sọ pé Muyideen ní olówó oní 5 million sọnù. Ìmọ̀ blogger tó gbé nǹkan yẹn, bí mo máa gan mi ò ní láti bú, mi ò mọ̀ nítorí náà gbọ́ ló sọ̀rọ̀ lórí. Àwọn wò pé ọ̀rọ̀ 5 million yìí wọ́n mọ̀ tó ti káàkiri ayé.
Káyìdì 5 million.
So Ẹnìkan ní Muyideen oní 5 million sọnù, owó 5 million yẹn wọn lè wọ́n wá tọrọ 5 million, wọn ò lè fi ta tẹ́tẹ́ mọ́ òkè à.
Olóòtú náà 5 million.
Bá àkọ́kọ́ náà bó ṣe wà yìí, mùsùlùmí ni àwọn láti protect rẹ̀ èmi. Ẹlẹ́ẹ̀kejì, tí ẹ bá ṣe mùsùlùmí gan, èèyàn bíi tí wọ́n bẹ̀ sáà. So ní tí ẹ bá ṣe tiẹ̀ ká lọ sọ nípa rẹ̀. So níparí, ẹ̀yìn èèyàn wa káàkiri ayé, pàápàá jùlọ èyí tọ́lọ̀ ní kẹ́ ẹ lẹ́nu nínú ayé yìí, tẹ́ ẹ ti hàn, tẹ́ ẹ ti jẹ́ èèyàn, ìjẹ́ èèyàn yín, aṣọ jẹ́ èèyàn, Ọlọ́run ní fàyàmọ́ ẹ lọ́rùn, kò ní jọ́ fàyàmọ́ ẹ lọ́rùn tọ́lọ́ lọ́rùn ìbànú jẹ́. Aṣọ jẹ́ èèyàn, Ọlọ́run ní jọ́ fàyàmọ́ ẹ lọ́rùn, kò ní gbó, kò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá lè súnmọ́ ọ̀gá Àgbàlá Gabriel, ẹ bá fún wọn ní ìmọ̀ràn tó jẹ́ ìmọ̀ràn gidi pé kí wọ́n má jẹ́ nǹkan yìí ó di tí àwọn tí wọ́n wá jẹ́ olófin tí wọ́n tọ́ bọ̀, kí wọ́n fi sọ pé tọ̀ gbogbo ayé, Muyideen ní Àgbàlá Gabriel A ní wá gbélé rẹ̀, ó lóun ò gbélé mọ́, ilé rẹ̀ dẹ̀ ni afẹ́ tà á tàbí àwọn gẹ́tìrà kọ́ wá gbowó ẹ̀. Ìyẹn gẹ́gẹ́ ni ó tà sí pé maturity Àgbàlá Gabriel ó délẹ̀ dáadáa. Mo rí i pé is a matured person. I am not flattering him. Maturity tí mo ń rí fà sí lára Àgbàlá Gabriel ni wípé when he did wrong to Muyideen, he apologized on time. Nígbà tó sọ pé àwọn lù ú, àwọn bá wí, àwọn tí ẹ̀ mọ̀ báwọn ọmọ ìjọ náà ti lù ú, wọ́n dẹ̀ apologize. Báwọn yẹn sọ pé ó yẹ kó apologize, kò dẹ̀ máa dọ́gbọ́n níbi apology ẹ̀, ó apologize straight away. Téèyàn mọ̀ pé ah no, ẹni yìí ó sober. Nínú òfin ẹ̀sìn rere àtòfin ayé, téèyàn bá ti sober, part of bá a ṣe fẹ́ bínú tó ó ti reduce. Èèyàn gan tó bá fẹ́ dájọ́ yẹn á temper justice yẹn pẹ̀lú mercy. Lọ́yà ṣé mo ń gbà á? So ìyẹn yàtọ̀ sí pé táyé Àgbàlá Gabriel ńlá gidi pé mo nà náà nìyẹn, mo nà náà nìyẹn. Táwọn yẹn dẹ̀ wo age difference tó wà láàrin wọn pé ah, ọmọ iye ọdún báyìí ó na ọmọ iye ọdún báyìí tó ga jùlọ, láì fi pé wọ́n mú wá gẹ́gẹ́ bí wèrè pé bá a sún mọ́lẹ̀. Tó bá so wèrè mọ́lẹ̀, tó bá nà, is part of treatment tó ń fún wèrè. But ṣé throughout tó lò ń bẹ̀ wọ́n sọ mọ́lẹ̀ yìí? So alhamdulillah. So definitely kìí ṣe pé ó débẹ̀ gẹ́gẹ́ bí wèrè. So ikú nǹkan tó bá yẹ kó débẹ̀ gẹ́gẹ́ bí wèrè, kò ní jẹ́ pé ilé náà ní Àgbàlá Gabriel ló sọ pé òun fẹ́ kọ́ fún un. Ó mọ̀ pé kì í ṣe wèrè ni, because tó bá jẹ́ pé wèrè ni, tábàlá Gabriel náà wá sọ pé wọ́n kọ́lé fún un, element of fraud ó tún ti wà bẹ́ẹ̀ báwọn lọ́yà sí bẹ́ẹ̀ ni wọ́n tọ́ mọ̀ pé insane ni, tó pé insanity wà pẹ̀lú èèyàn. Next thing lọ́wọ́ àsọ pé kọ́ kọ́lé fún no. A jẹ́ pé ntàgbàlá Gabriel gan fi ní ntọ́kà lọ́rọ̀ bọ̀bọ̀ yìí, òní ilé, òní iṣẹ́, òní marriage. Definitely ó ti mọ̀ pé kì í ṣe wèrè. So ẹ tí ẹ wá ṣe wèrè, ó ṣe tó wà náà, ok, but tó ti wá náà, it was a mistake. Àgbàlá Gabriel ó dey apologize, kudos to him. That means he's a matured person. Èmi nìyẹn. Nǹkan kejì tí mo mọ̀ pé this man is matured, ó ní pé bọ́rọ̀ ṣe ń wá níwá, tọ́rọ̀ ń wá lẹ́yìn, táwọn èèyàn ń dá lẹ́bi, ẹni tí ó yìn, ẹni tí ó bu, kò sọ kankan. He kept quiet. So ó mìíràn yìí pé ó ṣeé ṣe pé Àgbàlá Gabriel náà ó ń digest àwọn ọ̀rọ̀ yẹn, ó wá ń wo ibi tóun náà ti ṣe mistake ní ìtọ́ yẹn pé èèyàn ò lè mórí bọ́ǹbì kó ṣe mistake, àwọn náà lè ṣe, ẹlòmíràn lè ṣe. So Àgbàlá Gabriel is a matured person. Mo wá fẹ́ kí maturity yẹn náà kó débi kágbàlá Gabriel ó sọ publicly pé ilé yìí àwọn ti àwọn value ẹ̀, àwọn náà kú kọ àwọn ọmọ yẹn tó jẹ́, àwọn fẹ́ sanwó rẹ̀ fún Muyideen kí n ti ń rùn kọ́ tán lẹ̀. So bẹ́ẹ̀ Àgbàlá Gabriel ọba wa tà fún Christian míì, member míì kan tà fún, bí wọ́n bá dẹ̀ fẹ́ fílẹ̀ kó wà lára àwọn property church náà ni. So kí Allah subhanahu wa ta'ala kó bá àwọn Àgbàlá Gabriel lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀, láti ṣe the needful. Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti dá sọ́rọ̀ yìí láti tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, ẹni táníyàn rẹ̀ dá, Ọlọ́run sálẹ̀ sàníyàn tó dá. Ẹni táníyàn rẹ̀ kú díẹ̀ káàtó, Ọlọ́run tún ṣe, Ọlọ́run tún gbogbo wa ṣe, Ọlọ́run ṣàánú wa. Subhana rabbika.